Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kí la mi ṣe tí a fi pọ̀ báwọn yóò? Kí la mi ṣe tí a fi pọ̀ báwọn yóò? Ó ní kúlùkù sọ ìlẹ̀kẹ̀ sọ́wọ́ wọ̀. Aya òkú bọ̀ tí mo kọ́kọ́ rí màmá mi o. Aya Musiliu Abíọ́dún òkú bọ̀ o. Aya òkú bọ̀ ọ̀gbọ̀n sùúrù rẹ̀ o. Abíọ́dún ooo! Abíọ́dún ọmọ Abíọ́dún ọmọ ògúnmọ̀ o! Ọkọ̀ Àmọ̀kẹ́ àdé o! Ọ̀gọ̀mọ̀ sí ọkọ̀ olúmọ̀tata. Ọmọ sábì àpárá ọmọ alábàtà tí rẹ́wọ̀. Òkìtì ló láwọn àgẹ̀mọ̀ ló kọ yín jọ. Ọmọ ẹtí ìlú àlágbọ̀n. Ọmọ òjò lóde. Amúyàwó bọ̀kẹ́. Èjìdá kan. Eríyàwó ojú ọmọ. Òsàlù yín ní yògòdò. Ìtọ́ bólóbóló. Ọ̀gbẹ̀rì mámọ̀. Ọ̀gbẹ̀rì mọ̀tán. Óbí kúnlé. Àwòrán máwò. Àwòrán wò. Ó bá wù jẹ. Ọmọ ọ̀tún abẹ. Òsì abẹ. Ọmọ olóòlà náà rẹ o. Ọ̀tún abẹ. Ìyẹ̀rú ọ̀kín. Ọlọ́fà àmọ́jọ. Ọ̀làlọ́mí. Ọmọ abísùnjókọ. Ìjàkadì lóró ó sọ̀kọ̀tọ̀. Ìjà kan ìjà kan tí wọ́n ń jẹ́ ọba lọ́jọ́ sí. Lálẹ́ ọlọ́lọ́mí. Wọ́n lọ sojú tani. Èmi ló sojú ebè lálà. Ó sojú poronú oko. Ìbá sojú olóko. Olóko àlàwọn. Ọmọ láàrẹ bùúrẹ. Ikú ò gbọ́dọ̀ jù kan lé ọlálọ́mí. Tí kan bá jù kan lé ọlálọ́mí. Ògùn ní dálẹ̀. Gbẹ́dẹ́ wọ̀lú o! Abíọ́dún ọmọ Ògúnbọ̀ ò má bínú pé mo bọ́ lóye mo fi ọlọ́kọ. Ọkọ̀ la fi kọba ládé. Ọ̀rẹ́ ọba pẹ̀rọ̀. Bàbá mi dáadáa ni. Kẹ́rẹ́ ìyẹ̀rú ọ̀kìn ni yóò ẹ̀rí sakini lóògùn òrọ́kín àgbẹ̀dẹ òrọ́ bàbà lé bàbá yín ó mọ̀ pé méje nìrè méje mọ̀gún ògún alára ní jaja tajẹrọ wọn àjàgbò ògún oníkọlà wọn àjẹgbín ògún mọ́làmọ́là èkuru náà ń jẹ ògún gbẹ́dọ̀gbẹ́dọ̀ níjó jẹja ògún gbẹ́nàgbẹ́nà níjó jẹjí ògún onígbàjámọ̀ níjẹrun orí ojúmọ́ ní mọ́ kọ́mọ alápàtà mọ́ mú un jẹran ògún ọmọ alápàtà ní mú un jẹran ọkọ Àmọ̀kẹ́ o àyàngájú o ẹ wí pé ọkọ Àmọ̀kẹ́ o. Ikú má gbà ó, ìyẹn ní rèwerèwe o. Ọkọ Àmọ̀kẹ́ o, ọkọ Àmọ̀kẹ́, ọkọ Àmọ̀kẹ́ o.
Èèyàn tó bá lẹ̀ níbẹ̀ ni ò ní bẹ adé ó pẹ́pẹ́pẹ́ ẹ gbogbogbò ìbẹ̀rẹ̀ tẹ́ ẹ mú lọ́wọ́ yóò jẹ jẹjẹ tí ó jẹ dọ́kínní lọ́lẹ̀ lẹ́dùnmọ́rin ọba ògúnbọ̀ fúnra lára rẹ̀ gbadéwọ̀lú kábíyèsí o.
Sọlú ẹbí kẹrí.
Sọlú ala nabi karim.
Ẹjọba ẹ bìlà díẹ̀.
Ẹ dákun bàbá ìmáàmù wọn ní kẹ́ bọ́ asúnmẹ́yìn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.